La wá fún. Ẹ jẹ́ lé torí àwọn ìfitónilétí pàtàkì tí a ní fún wa, kó má bàa di wípé a ti sọ àwọn ìfitónilétí yẹn kó tó di pé ẹ wọlé.
Àwọn Igbo náà wà níbí sọ ní Igbo sọ Yorùbá sọ ní.
Okay, please, if you are here for this program, let us come in now. We are going to be sharing some information that are very crucial, and we don't want anybody to be left out. So please, ẹni tí ò bá sí níbí báyìí kò ní lè jẹ àǹfààní information àti program tá a ní fún ibí báyìí lénìí. Pẹ̀lú èrò tó wà ní ìta, a ti lérò pé kí ibí báyìí kí kó má sí àga lófìfo. So tó bá jẹ́ páwọn èèyàn yín ṣì wà nítòsí àbí tán bá wà níta tán dẹ̀ ti ṣe ìforúkọsílẹ̀, ẹ jẹ́ kán wọlé wá. If your people are outside there, please tell them to come in. Tell them to come in. Is there allowance for you to pause part time? All right. Mrs. Olugbemi. Mrs. Olugbemi, please. Okay. Àwọn tó wà níta yẹn, ṣé wọ́n ṣì ń wọ́ wá sínú ilé? I want them to call me. Kó má di kó bá pín back and forth máa wà lórí information tá a máa share. We don't want to make unnecessary repetition. That is the reason why it is important for everybody to come in now. If we check our time, it is 10:19. Tá a bá wo ojú aago wa báyìí, ẹ jọ̀ọ́ ẹ yá mi ní Yorùbá 19. Ìṣẹ́jú 19 kọjá, aago 10 kọjá ìṣẹ́jú 21. 19. Okay. Okay, ó ti wà lógún báyìí. What's the name?
David, Oyeni David.
Okay.
Social media.
You say?
From the Diocese Media.
Oh, great. So you are going to be supplying us the shots. Yes. All right. Okay. Mo ń retí kí wọ́n fún mi ní signal pé a ti wọlé tán ni o. Toró ṣe kókó, ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, àwa tí a ò bá gbọ́ Yorùbá, ẹ jẹ́ ká nawọ́ sókè. Ah ah. Mo láwa tá a bá gbọ́ Yorùbá ká nawọ́ sókè, ẹ dẹ̀ nawọ́ sókè. Ọ̀rọ̀ yẹn dàbí tó bá sọ pé ẹ̀yin tẹ́ ń sùn, ẹ ké hallelujah. Tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, báwo lẹ ṣe gbọ́ nǹkan tí mo sọ? It's all right. I will be using two languages so that we can carry everybody along, both Yoruba and English. So please let us pay attention critically. You understand? Let us pay attention critically. Tó bá ti di 10:25, a bẹ̀rẹ̀. By 10:25, that is going to be in the next 3 minutes, We are going to start. So let us ensure we are well seated and set for the program. Are we good to go, madam? Okay. Let's have people settle down. Let us have people settle down quietly. Are we good to go? I'm trying to locate it. That should be live. Okay. Ẹ jẹ́ ká settle, please.
Ṣé ẹ lè máa gbé kíní síbẹ̀ ká lè máa rí nǹkan tẹ́ ń kọ yẹn sá?
Ẹ máa rí. Okay. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a dákẹ́. A ní dákẹ́ o. Ẹ jẹ́ kí a fẹ́ gbọ́ra wa yé dáadáa. Tí a ò bá dákẹ́, a ní continue o. All right. Thank you very much. Orúkọ mi ni Akíntọ́lá Akínyẹmí. Mo dẹ̀ wà ní bíbá yìí pẹ̀lú àwọn tí a jọ ń ṣiṣẹ́ pọ̀ láti NGO yìí. Tí ẹ bá wo orúkọ wa. All right. Tí ẹ bá wo orúkọ wa, ẹ rí pé ó gùn rẹpẹtẹ. Ṣùgbọ́n ká má bàa níra wa lára, ẹ kàn mí lè. Kí ni mo pè é? GGI. That is Green Climate Restoration Goal Initiative. Ká tó tẹ̀síwájú, kò ń ṣe GGI nìkan ló ń dá ètò yìí ṣe. So a sọ fún wa nípa GGI àti partner wa lórí ètò yìí, àti GGI àti TFO Foundation la jọ ń ṣe ètò yìí papọ̀. GGI jẹ́ àjọ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, léyìí tó túmọ̀ sí pé Gbogbo ètò tá à ń ṣe níbí lónìí, bógo ti ṣe ń jẹ́ tọlọ́run, kò ń ṣe APC o, kò ń ṣe PDP o, APGA kọ́ o, kò ń ṣe Accord o. It is not government program. Partner wa náà, NGO ni àwọn náà. Léyìí tó túmọ̀ sí wípé àwọn àjọ méjì tí ó rọ̀gbọ̀kú lé ìjọba tí wọ́n wo sàkún bí nǹkan ṣe ń lọ nínú ètò ìṣúná orílẹ̀-èdè àti bí ó ṣe ń lọ láàrin ara wa, tí a sì wò pé ká forí korí, ká fi ikùn lukùn láti wá nǹkan ṣe níwọ̀nba ipá wa. Ṣálàyé mi yé wa díẹ̀díẹ̀? Kí n tó tẹ̀síwájú, màá pe àwọn team titi GGI tí wọ́n wà níbí lénìí. Ẹ jẹ́ n kọ́kọ́ pera mi náà. Mo pera mi, Akíntọ́lá, present sir. Okay, Mrs. Olúgbèmí, can we have you here? Please let us give her a round of applause. Àwọn èèyàn tún stingy pẹ̀lú àtẹ́wọ́ wọn. Kai. All right, thank you. Mrs. Jolayemi, please let us give her a round of applause. And Mrs. Comfort, shall we have you, please? All right. My attention was drawn to those that did not understand Yoruba. So I want to say that this program today is not a government program. It's not a political party program. All right? It is basically an NGO program, non-governmental organization. And our whole name is GGI in short, while the full meaning is Green Climate Restoration Goal Initiative. That might be too long for us. That's why we have the acronym as GGI. And we are working in partnership with TFO Foundation, who is equally an NGO that does not depend or rely on the government. TPO Foundation. TPO Foundation. So basically, this program is to help the people in our own little capacity. We all can see what is happening in the country, in the economy, and in the world at large. And it is going to be too bad if all we can do is complain. And in my own personal philosophy, I do not believe that I need to have everything before I can do something to help my brother or my sister or my neighbor. In that little that you have, you can affect another life. That is my philosophy. So I am not a rich guy, and TPO Foundation is not a rich foundation. So everything that you will be seeing in this program is from the joint effort of these two organizations to help the situation in the country. I hope we are clear. Thank you very much. So I just introduced Mrs. Olugbemi as part of the team for GGI. This is Mrs. Olugbemi, this is Mrs. Jolayemi, and this is Mrs. Comfort. And my own name is Akintola. So thank you very much. Please, you may have your seat. Please, what is today, yesterday's date? Yesterday's date was 16th. Globally, yesterday is an anniversary to celebrate food. It is World Food Day. Are we together? Every October 16th is World Food Day. But do we have enough food in Nigeria? Even me, I have not taken breakfast. All right? And today, what's today's date? 17. Today's date, 17, is International Day for Eradication of Poverty. Thank you very much. Ní gbogbo àgbáyé, the United Nations has picked today as a day for eradication of poverty. Now, tá a bá ń gbọ́ gbogbo àwọn kinní yìí, tá a bá wá lérò pé ìjọba nìkan ló lè yanjú ẹ̀, à ń tanra wa ni. Government alone cannot solve the problem. That is the reason why tí TPFO Foundation and GGI tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi jùmọ̀ pọ̀, tí wọ́n forí korí fikùn lukùn láti gbé ètò yìí síta. Mo dẹ̀ láyọ̀ láti jẹ́ kó yé wa wípé kò ń ṣe Kwara nìkan ni ètò yìí ti ń lọ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. It's happening in Abuja, it's happening in Ọ̀ṣun, mi ò rántí àwọn other states. Okay, ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa wípé GGI ló jẹ́ àjọ tó jà fún state tó wà wípé ok, ẹ mú ètò yìí náà wá sí Kwara State. Are we together? Ohun tí ó bá yẹ ká jọ ṣe papọ̀ tí ìtànná ètò náà fi dé ọ̀dọ̀ wa ká ṣe. Kò ń ṣe pé báyá pé àjọ yìí ò tí wá sí Kwara rí, wọ́n ti wá, wọ́n ti ṣe ètò rí. Ó ṣeé ṣe ká láwọn tó wà níbà gan tán ti jàǹfààní yẹn. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé bí òjò bá ń rọ̀, kó máa rọ iná, béèyàn ò bá gbé bọ́kẹ́tì ẹ̀ síta kó pọnmi, kò lè rómi, àfi tágbára bá ya ṣọ́ọ̀bù lókù, àbí ọlọ́mọjà rírú ẹ̀. So therefore, kí ètò yìí kó lè dé ibi tí àwọn èèyàn tiwa náà mọ̀, kó lè débi tí àwọn èèyàn tiwa náà mọ̀, torí ẹ̀ làwa náà ṣe ṣe kíni la ṣe fi ọwọ́ sí ètò yìí tí a ṣe fi kùlùkùn lé lórí. So we are doing this together to ensure that we eradicate poverty in our community. And like I said, that today is an international day for eradication of poverty. So ọ̀nà kékeré, the little way that we have to eradicate poverty is to ensure that we empower people. As you can see, livestock empowerment and capacity building program for all in Kwara State. Are we together? So moving forward, mo fẹ́ ká ní sùúrù dáadáa lénìí o. I want us to be very, very patient. And why? I know some of us has come to collect chicken, while some has come for fishes. All right? But let me quickly tell you some of our challenges. Even before we go there, if you are using Android phone, can I see your hand up? Oh, fantastic. Fantastic. Can we go on YouTube, everybody? Yes, go to your Google Chrome or just go and put on, go to YouTube. Please, once you get to YouTube, just let me know. You are on YouTube already? Let's have more people, please. Just go to YouTube. We need to make this. Ta ló ní àwọn flyers program yìí lọ́wọ́? If you have the flyer for this program, can you raise your hand? Wow. Okay, that's all right. But then, let's go to YouTube, please. When you get to YouTube, search for this GGI Climate. Search for that. GGI CLIMATE. Let us do that right now. So, ẹ̀yin tẹ́ bá ń ṣe recording, if you have gotten it, let me know. All right, please subscribe to that channel. Let us subscribe to that channel. Let's follow. If you have subscribed, raise up your hand. You will see a part that says subscribe. Just click. GGI lẹ́kọ̀ọ́kọ́ tẹ̀ climate. Ẹ máa rí logo yìí. If you have done it, let me know.
Can you see it? Please. All right. Okay. Sorry. Green Climate Restoration, search that. And you will see yourself in camera. Green Climate Restoration, can we do that? Once you search that, Daddy, where's your phone? You don't have your phone here. Okay. Have we gotten that? Àwọn èèyàn tẹ́kíní yìí. Ah. Please help me help the people around. Help me help them. Okay. As we progress, now, are we still together?
Green Climate Restoration ṣe project ni.
Ẹ search bẹ́ẹ̀ yẹn. Àkí irọ́ ẹ̀ tí dé YouTube, YouTube lẹ́kọ̀ọ́kọ́ lọ. Ó yẹ tẹ YouTube. Ah.
YouTube ní.
Ṣé YouTube lẹ́wà? Irọ́.
Mo dẹ̀ rí YouTube nísìnyí.
Go to your Google Chrome or your browser. Okay. Kódà pápadà ṣe training fáwọn ọmọ mi wa lórí bí wọ́n ṣe ń lo fóònù. Òun lélẹ̀.
Ó ní.
Òun nìyí, so ẹ kàn tẹ subscribe.
Okay.
Okay, no. Green Climate Restoration. Just that on YouTube in the search button. Okay? So while that is going on, we just want to ensure that you follow the program and you have access to the information eventually. All right? So today, ta ló travel lọ sí Oyo State recently? Àbí tẹ́lẹ̀ tó travel lọ síbẹ̀ recently? If you have somebody that traveled to Oyo State recently, can you raise your hand up? Nobody. You traveled to Oyo State recently? Okay. What I basically want to bring out is this. Our chicken is on the road as we speak. Yeah. Last week I traveled to Ogun State. On my way going, between Ogbomoso Oyo alone, I spent over 6 hours. When I was coming, I traveled on Thursday and I returned on Saturday. When I was coming, I'm going somewhere with my story. When I was coming, there was no issue from Ogun State, Ibadan, a little parts of Oyo. But when I get to that part, linking Oyo State and Ogbomoso State, I mean Ogbomoso, it was terrible. It was as terrible as we have to get down from the vehicle, enter into the mud, and push. So, I want to say that we almost canceled this program. Are we together? We almost did what? Cancel this program. And why?
Why is because even me, when I was in the bus, mo ń pity driver. Thank you, ma. Pé how many rounds or how many turn will this driver go before the close of the day? They spend more fuel than they should spend. They spend more time and energy than they should spend. And that did what? Affect the amount tí wọ́n ń gbé orí àtẹrù. So if I can tell you that our stock is coming from Ibadan, are we together? If you are familiar with Ibadan, you will know Ajanla Farm, you will know Zatek, you will know Chi Farms, all right? So we face some challenges, and it's important to share with you so that you will not feel like we are just delaying you unnecessarily. Part of the challenge is that different states that are on this program, they are fighting to have their own stock. The same way some other business people are fighting to get their market. So in between that, they cut our order. They cut our order. Are you with me now? They divided our order by two. That is number one. Number two is that all the driver we are using said they are not going because the amount they spend on repairing their vehicle after taking that road is more than what they have bargained for. So it become heartache for me that is it not better off not to have tell people that this is happening?
Ẹ mú bọ́ sójú kan, àwọn tó wà lẹ́yìn ìbò dáadáa.
Are we together? So it became a challenge. It became a challenge for me. And of course, my partner, as well as my team, Mrs. Olugbemi did not let me rest. Okay? So what happened was that eventually when we get some drivers, they gave us triple of the amount that they are supposed to take for transporting of the stocks. And we begin to beg that this program is for humanity, it's for this, it's for that. What they keep telling us is that humanity la máa mú lọ sí filling station, dey play. You understand? Àti pé ẹ tiẹ̀ tí rí driver tí ó lọ sọ́nà yẹn gan. Tẹ́ ẹ bá gbọ́nà yẹn kọjá, you have an idea of what I'm saying. So in a nutshell, we are able to beg and beg for 120K to bring the stock to Kwara. And when I was traveling last week, like I said, the driver have to take some unimaginable routes into the forest, into the bush, and loss of network, and I was scared. But I feel, Jesus is in charge now. Okay? So the same thing is happening now. Our stock is on the road, and I've been trying to reach out to the driver, but I feel he must be in a place where there is no coverage. And even if there is coverage, drivers don't pick calls on transit. Ṣé you get? Wọn ò fẹ́ mọ̀ bóyá Láfíàgì ló ti ń bọ̀. Tó bá dé general house sọ pé, wọ́n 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 tó máa lọ o. You understand? But by God's grace, they will bring it in here. Yóò kọ́ máa rí gbà. So which means that we equally encounter heightened level of stress. Normally, the plan was that those that want to get chicken, we get chicken today. And those that want to get fishes, we get fishes today. But it is going to be chicken first and fishes later. But it is still going to happen the same day. But for now, we cannot carry both stocks together. Remember that fish is water-based, while chicken is dry-based. So we couldn't actually carry, otherwise we're going to have incredible mortality, which we don't want. Now, part of what we are trying to achieve today, I want to say this loud and clear, because I received series of calls about ṣé broiler lẹ fẹ́ fún wa ní àbí noiler, ṣé Babangida lẹ fẹ́ fún wa ní àbí Tinubu. All right?
I want to tell you here that we have identified different category of people that are interested in this program. And when I begin to speak, I say the agenda is to eradicate what? Poverty. Now, a ò dẹ́yẹ sẹ́nì kankan. All right? We understand we have business people in the house, poultry farmers alike. We understand and we are for everybody. But part of our chief aim is not for poultry farmers to get these stocks as they are. Yes, they are going to have expenses now. Wọ́n á tọ́jú wọn dàgbà, right? But we do not expect that same should be sold at the rates that it will be sold when it is normal, normal business. If it is that way, it has defeated our objective. So, we are interested in Mommy Shukura, Daddy David, that want to see their children rejoice at New Year, that we want to kill three chickens. Ọ̀pọ̀, you understand? Because we all know the level of malnutrition in Africa today, especially Nigeria, is incredible. And how can we enhance nutrition and beat poverty is to ensure that we roll out this kind of a program to support the people, at least family nutrition. In the same way, I want to say that livestock farmers are also a major stakeholders, because if you look at the amount of dollars that goes into importation of frozen foods, it is incredible. It is alarming. This is money that's supposed to reside within our economy, but it is going out. So it is those that are livestock farmers that are keeping some of this fund in the system. Are we still together? So please let us give them a round of applause. All right. So today, we have, for this program, we have different breeds. Okay? But the breed that our capacity carries to give to people, the only thing you are paying for is vaccination. I hope you know. Good. How much is vaccination? 300 naira per bird. Okay? And okay, I'll discuss the other part. But basically, that is it. It implies that if anybody is here that you just want to come and hear our story, or you want to confirm how genuine the program is, please make seats available for those that really want to take this chicken. All right? Please, we are begging you. And also, we want to tell you that we are giving pullet and cock. We are giving what? Good. Abbreviation of cockerel is cock. So we are giving pullet and cock. Pullet is female, cock is male, which implies that they can reproduce. Okay? When you have them, they can interbreed or mate, lay eggs, and then you can have more of them or even have eggs to supplement family nutrition. Okay? So please, if you have come to collect broiler, remember the story I told you that cost of production went up, one. Secondly, our order was slashed. Two, we wouldn't have paid more for less because broiler is expensive than this. And if you come to my event, probably a wedding occasion, and I serve you rice with chicken, I know that you not look at it, ṣé cockerel leléyìí àbí broiler, right? Everybody will eat and be fine. So please, let us not have this Attitude or opinion of, ah, àṣebí bí broiler ni. Ṣé you understand? If you want broiler, we do imported broilers. Are we together? We do imported broilers, and the vaccination for that is 3,000 naira per bird. Are we together? The vaccination for that is what? 3,000 naira per bird. So, day old, yes. So in my brain, I will begin to do calculation. How many chicks and pullets will I get from 1 3,000? How many people will it help? Are we together? So please, I want to believe that information is well served. Is it? Good. And I believe we are already following this. Okay, let me quickly share this with us. Why it is important for you to follow this channel is because our organizations pay attention to some key things. If you look at our name, you will see climate, right? We mitigate climate change and global warming. This is not working. No. Ẹ jọ̀ọ́ bá wa sọ fún wọn. Hello? Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀? Oh, thank you very much, sir. Yes, sir. And feed. And feed for the livestock. For the livestock. Okay. For the livestock. The person that's supposed to take that session is not right here right now. All right? But I will set the ball rolling such that we'll be able to cover some ground. And why it is important for you to follow that channel is because we used to have webinars, online training, free, on issues like this, agriculture, environment, sanitation and hygiene, and all that. So which implies that the makeup implies that the makeup for the medication and the feed formulation is going to be online. So if you are not following, you might not get that information because we will not always have this kind of sitting engagement. Are we together? But I will set the ball rolling so that we are on the same page. Ẹ jọ̀ọ́, ta ni ò gbọ́ nǹkan tí mo sọ látàárọ̀? Ẹ má tijú o. Ta ni ò gbọ́ nǹkan tí mo sọ látàárọ̀? Thank you. You want to be in a hurry than myself. It's okay. So now I'm coming. First thing is that the chicken you are getting, they are not day old, because it's not possible for them to be hatched today and we bring them down today. But majority of people are familiar with DOT, or DOC rather. Sure you understand? So the distance or the time frame between when we get our stock and get them adequately vaccinated before we go on the field. This is the field. Sure you understand? Sometimes it is 3 days. Sometimes 2 days. Sometimes 4 days, depending. If you look at the flyer of this program, we say it is from 17 of this month to the end of the month. Okay?
So in this way, it implies that the stock that is on the way now, of course, by God's grace, we are going to exhaust it. It means that for tomorrow and next tomorrow, it is likely that it is another batch of Hajj chickens that they are going to access. I hope we understand. And now, I will not communicate with us as if we are all poultry farmers, because I understand that majority of us come as an household individual. All right? Therefore, I want to let us know that these chicken, they are like babies. They are in their very delicate and tender stage. So it is very, very important that we understand how to cater for them. Ọpẹ́ o. Hello, sir. Yes, sir.
Mo ti wà lọrin báyìí, mo ti dé Táíwò báyìí.
Ẹ ti dé Táíwò. Hallelujah o. All right. Ṣé ẹ ṣáà mọ̀ C&S Church? Tẹ́ bá ti kọjá bíríìjì post office díẹ̀. Tẹ́ fẹ́ mọ́ lọ Mọ́rábá, ẹ mọ́ lọ Mọ́rábá o, tẹ́ bá ti kúrò níbi. So màá ní kọ́mọ yín wọ ibi tá a wà. Thank you, sir. All right. Thank you very much. Thank you very much. Mo ṣẹ̀ṣẹ̀ wà mí báyìí ní báyìí. Mi ò sí bí látàárọ̀.
Òyìnbó dáadáa.
Oh. So mo ní mo ṣẹ̀ṣẹ̀ wà ń bí ní báyìí. Okay, thank you very much. So bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, mo ní àwọn òròmọdìyẹ yìí, these chicks, ohun ẹlẹgẹ́ ni wọ́n ní stage tí wọ́n wà yìí, gẹ́gẹ́ bí ọmọ tuntun náà ni. Now, torí ẹ̀ láti ṣe kí ni láti fi ṣe fún wọn ní necessary vaccination. Injection mẹ́ta la fún wọn. And I want you to pay attention. We give them gentamicin, we give them Bico, and we give them Marex. Are we together? We gave them gentamicin, we gave them Bico, and we gave them Marex. Now, gbogbo wa la mọ̀ pé èyí tó fi mọ́ COVID-19 vaccine gan, ẹgbà tó mélòó? Mẹ́ta. Okay. So, mẹ́ta ni vaccination tá a ti fún wọn as we speak. But I want to say this. Béèyàn gan travel, ara ó wo, right? Aha. So therefore, tẹ́ ẹ bá ti délé, ẹ̀hẹ́n, ní tí mo fẹ́ sọ, kí ọ̀rọ̀ wa kó yẹra wa dáadáa ní ìkóríta yìí. Ara nǹkan tí mo ní pé a máa sọ̀rọ̀ bá ní ìbáyìí ní bẹ́ẹ̀ ṣe máa formulate oúnjẹ wọn. Tí mo sì sọ pé ẹni tó yẹ kó handle rẹ̀ ò sí ń bí, ṣùgbọ́n ẹ máa get information yẹn online, àbí? Kódà bí wọ́n bá wà ń bí gan pẹ̀lú, ó ṣe kókó, ṣe pàtàkì pé ẹ ra oúnjẹ díẹ̀ fún wọn dání lọ, torí oúnjẹ tá a máa tà náà wọ́n ń bọ̀ lọ́nà. Ṣó yé yín? 1,000 ní ajé oúnjẹ yẹn. Ẹ ní lè fi oúnjẹ yẹn ṣe àkàwé tẹ́ lọ rà ní ìta. Ṣó ti yé yín? Oúnjẹ yẹn dàbí omi ọyàn alákọ̀ọ́kọ́ tó máa ń jáde tí a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ. Bó ṣe rí nìyẹn. So tẹ́ bá ní àṣẹ kékeré iná wọ́n tà ní 1,000. Ṣó ti yé yín? Ẹ̀hẹ̀. So ó wá depend lórí quantity tẹ́ ẹ bá, quantity ẹdìyẹ yín ló máa determine iye tẹ́ máa rà. Ẹ má ṣì mí gbọ́ o. Tẹ́ ẹ bá ti rà á, ẹ lè fún wọn. Secondly, tẹ́ ẹ bá ti gbé ẹdìyẹ yín délé, ẹ má gbé ẹdìyẹ yín sí orí plain tiles. Ilẹ̀ tútù máa mẹ́dìyẹ o. Ṣó ti yé yín? And pàtàkì jùlọ, kí ló dé tá a ṣe choose cock àti pullet? Àwọn sì ṣe ju, wọ́n máa ní pé wọ́n ṣe bí gọ̀lúgọ̀ bí broiler.
Are we together? Some people are fighting for Yorubas and some people are fighting for English. It is all right. So are we together? We are trying to carry everybody along. Okay? So don't let us feel agitated. So, somebody remind me the last statement I made. When you get home, don't place them on plain tiles. Okay? And don't use sawdust. At this level they have.
Do not use sawdust because they cannot differentiate between feed and sawdust. And sawdust, it contains resin. It contains some toxic chemicals. Wọ́n bá ti gbé jẹ ẹ̀sọ́ kó ti lọ. Tó ti yé yín? So therefore, what you will do is this. When you get home, for those of you that you have a small stock, or you want to use a room, please get carton, bóyá carton freezer. Ṣé you understand? Ọ̀nà méjì ni wọ́n pe kíní kan ní brooding room. Fáwọn tó bá ń ṣe livestock, wọ́n máa understand mi dáadáa. Brooding room. Brooding room jẹ́ an growth. Ooru ò ní pọ̀ jù, òtútù ò ní pọ̀ jù. Thank you very much, ma'am. Are we together?
Yes, sir.
And we understand that the weather that we have now is unpredictable. It has been raining in Ibadan consistently for days, heavy rain. And we have a share of that in Kwara also. I think last week, upper week, upper last week. All right, you cannot predict it. So therefore, you are totally in charge of the care of these lives. So what you will do is this. Depending on the quantity, get a big carton and put them inside. By so doing, you already know that they are not directly in contact with the earth, right? Wọ́n fi ara kan ilẹ̀ ẹlẹ̀ directly. Then you get a drinker and a feeder. Ẹ jẹ́ kí n ṣàlàyé bíbá yìí dáadáa. Tẹ́ ẹ bá débi tí wọ́n ti ń ta àìtọ́ fi fún ẹ̀jẹ̀ lómi àti fún ẹ̀jẹ̀ lóúnjẹ, different sizes ló wà. Màá rọ̀ yín wípé kẹ́ ẹ mú èyí tó kéré jù. Torí pé àwọn tó ń lẹ́ experience wà níbí báyìí, tẹ́lẹ̀ ẹ bá ti kó sómi, sọ kó ti lọ. Tó ti yé yín, kọ̀ọ̀bá àgbà 1,000 vaccine, sọ kó ti lọ tó bá ti kó sómi. So therefore, ẹ jẹ́ ká jẹ́ ìjọ yẹn pé ó kéré jù. Tó ẹgbẹ́ tó bá tẹ̀ ẹ̀dìyẹ mọ̀, tó bá tẹ̀ fẹ́ kó sílẹ̀, tó bá fẹ́ wọ bẹ́ẹ̀, space yìí ò ní allow wọn. Tó ti yé yín, ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, feed management. Feed management. Ara àwọn tó ń join program yìí. What's your name, sir? Reverend Adebisi will be doing interpretation in Yoruba. Thank you very much. So, what was my last statement?
Kí ni nǹkan tí mo sọ kẹ́yìn?
Yes. So, feed management is very important.
Bí a ṣe lè rọra manage àwọn oúnjẹ táwọn máa fún wọn.
Wọ́n tún jù lò. Okay. So, bí wọ́n ṣe lè sọ oúnjẹ jẹ, all right.
How we can manage the feed Èyí ṣe pàtàkì.
is very, very important. So that we not go bankrupt.
Kó má di pé a fi ẹni tí ò ní lówó lọ́wọ́ láti lè bọ́ wọn.
So I hope you now understand why we select the breed we are giving out.
Ṣé o tí ó ti yé wa ìdí tá a fi yan irúfẹ́ àwọn adìyẹ tá a yàn?
Number one, because of the ruggedity.
Àkọ́kọ́, torí pé bí wọ́n ṣe rárá gba ìyà sí.
Number two, because of maintenance.
Èkejì, bí a ṣe lè bójútó wọn.
Broiler is like some of our women.
Adìẹ broiler òun dàbí àwọn obìnrin.
Tó bá lówó lọ́wọ́, má try ẹ o.
If you don't have money, don't go there.
Okay, so basically that is what I want to say.
Ìdí tá a fi yan àwọn adìyẹ òun náà ni mo ti sọ yìí.
Now, apart from the feed that you will need to get,
Yàtọ̀ fún oúnjẹ tá a ní láti wá,
we have glucose D.
A ní oògùn tí a ń pè ní glucose.
Now, the dosage,
Lílò rẹ̀,
you will use two D
À á lo méjì oògùn yìí
inside 4 liters of water
À á fi sínú omi lítà 4
for 10 birds.
Fún adìyẹ 10.
So it means that if you take 10 birds, all you need is
Léyìí tó túmọ̀ pé tó bá gba adìyẹ 10 báyìí,
two glucose D.
Ohun tó nílò òun ni glucose D méjì.
If you take 20,
Bó o bá gba 20,
you are buying four glucose D.
Mẹ́rin ni tí wọ́n rà.
If you take 30, you are going to be buying six glucose D.
Tó o bá wọ́n ra Glucose D mẹ́fà.
Okay, sorry, I missed the driver's call.
Can I pick the driver's call for you?
Driver. So ẹ jọ̀ọ́, ẹ bá mi direct ẹ fún wọlé. Okay. So ẹ wo mà, ẹ wo mà. Yes ma. Ẹ má jẹ́ kó ojúkọ̀ yẹn kúrò ní ọ̀rọ̀. All right. So ṣé àlàyé ti yé wa lórí títí glucose D?
I hope you understand the explanation on glucose D.
The glucose D is like a stress reliever for them.
Glucose D ó dàbí oògùn tí ó mú kí gbogbo wàhálà kó kúrò lára wọn.
Àwọn tí wọ́n ń ṣe livestock, wọ́n mọ tí mò ń
The water you give to them,
Ẹ tú glucose D yẹn sínú ẹ̀.
You pour the glucose D inside the water.
They are going to take it from, say, this afternoon till tomorrow morning.
Pé láti ọ̀sán yìí ni wọ́n á máa lò títí di àárọ̀ ọ̀la.
And by tomorrow, you throw it away.
Tó bá ti dọ̀la, a ó dà yẹn nù.
You now give them pure water.
Ẹ ó fún wọn ní omi tó mọ́.
Mi ò sọ pé high merit o.
I'm not saying high merit or bottled water.
Mi ò sọ pé I mean water, drinkable water.
Omi tó ṣe é mu ni mò ń sọ o.
Aha.
Tó mọ́.
Now, let's talk about the feed.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa oúnjẹ wọn.
Part of what we want to achieve is that
Lára ohun tí a fẹ́ ká mọ̀ ni pé
each person is able to take care of these livestock.
Pé ẹnì kọ̀ọ̀kan wa a lè tọ́jú àwọn nǹkan ọ̀sìn yìí.
How many of us know cinnamon?
Àwa mélòó la mọ̀ tí à ń pè ní cinnamon?
I can see we have less than 1% of the people here that knows about cinnamon.
Bí ìdá kan péré ló fẹ́ mọ ohun tí à ń pè ní cinnamon.
Ẹ jọ̀ọ́, for those that do not know cinnamon,
Fún àwa tá a mọ̀ tá à ń pè ní cinnamon,
ẹ lọ bá àwọn Haúsá tó ń ta ginger, kànáfùrù and the likes.
go and meet the people selling ginger, Garlic and others.
They will show us.
Wọ́n ò fi hàn wá.
This is ten ah ah mummy tira wá ni o. This is cinnamon.
Ohun tí wọ́n pè ní cinnamon òun ni wọ́n fi hàn wá yìí. Tá a bá dọ́dọ̀ àwọn mọ́là tó ń ta bíi garlic, ginger.
Ṣé ẹ promise mi pé tí bá ti sọ̀tọ̀ yín báyìí yóò padà síwájú? Ok. Tọ́lá gbọ́dọ̀ dá padà fún mummy o.
We must return it to mommy.
Please, let people see it and then send it back. Are we together? Please don't let that disorganize us.
Ẹ má jẹ́ kí yẹn dà wá láàmú rárá.
If you are able to see it, fine.
Tẹ́ ẹ bá rí ó dáa.
If you are unable to see it, fine.
Tẹ́ ẹ bá sì rí náà, kò sáburú bẹ́ẹ̀.
Our Hausa brothers are there.
Àwọn Haúsá tó ń tà á, wọ́n wà káàkiri.
So they can be of help to us.
Wọ́n lè ràn wá lọ́wọ́.
Somebody already said Google said it. That's fantastic. Okay.
Wọ́n fi hàn wá lórí ẹ̀rọ ayélujára.
Then Everybody knows ginger and garlic.
Ọ̀pọ̀ wa la mọ̀ tá à ń pè ní ginger àti garlic.
All right. Mummy, kí lélẹ̀? Èyí nǹkan, gbogbo wa la mọ̀ ginger àti garlic.
We all know ginger and garlic.
So let us get them in powdered form.
Ẹ jẹ́ ká wá eléyìí tí wọ́n ti lọ̀.
Are we still together? All of them separately.
Ginger àti garlic tí wọ́n ti lọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Cinnamon, powdered cinnamon,
Cinnamon èyí tá a ti lọ̀.
Powdered ginger.
Ginger tá a ti lọ̀.
And the powdered garlic.
Àti garlic tá a ti lọ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
This is what we are going to mix with their food.
Èyí ni tá ó pò papọ̀ mọ́ oúnjẹ wọn.
Now, in mixing with their food, it is in small quantity.
Tá a bá pò pọ̀ mọ́ oúnjẹ wọn, díẹ̀ díẹ̀ la ó bù sí.
It is in small quantity.
Níwọ̀nba la ó rọra bù sí.
Torí bẹ́ẹ̀ tó bá jẹ garlic tó jẹ tó bá sí, wọ́n mọ̀ pé òwe tó bá kọjá tó
If too much of garlic, people will feel it in your breath.
Ṣé you understand? So It is in small quantity that you are going to be.
Torí náà, ìwọ̀nba péréte là ó rọra fi sí oúnjẹ wọn.
That is for the dish formulation.
Èyí jẹ́ fún bí a ṣe po oúnjẹ wọn pọ̀.
Details about this.
Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa èyí.
Please hear me very well.
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ dáadáa.
Details about this
Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa eléyìí
will be captured in the online series.
A ó sọ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wà lórí ẹ̀rọ ayélujára.
And please ask whatever question you want to ask online.
Ẹ béèrè ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè lórí ẹ̀rọ ayélujára.
Simply because
Ìdí ni pé
everybody will be able to see your question
gbogbo èèyàn ni ó lè rí ìbéèrè yín.
And everybody will see the reply.
Gbogbo èèyàn náà sì ni ó lè rí ìdáhùn.
So which means that what I don't even think of asking, somebody will have asked.
Léyìí tó túmọ̀ sí pé ohun tí ẹnìkan ò tiẹ̀ lè béèrè, ẹlòmíì ó béèrè rẹ̀, yóò sì rí ìdáhùn yẹn.
And answer will be supplied.
Yóò rí ìdáhùn sí èrò ọkàn rẹ̀.
Another thing is that
Ohun mìíràn ni wípé
I can sit in my office.
Please, just few minutes, please come.
Ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ dà mọ́ ẹ̀ lójú ara fún ẹ̀ náà. Gbogbo ẹ̀dá.
In the building. Everything is in the building. So let us welcome Reverend Asa Bishop. Apologies.
You know, Akintola is from Ibadan. So I can't fight Ibadan people. They are the one that gave me my wife. Please permit to speak in English for those that do not understand Yoruba. I'm a little try to paraphrase it. Good morning, everybody. This chicken they want to give us is for poverty alleviation.
Adìẹ tí wọ́n fẹ́ fún wa yìí, ó wà pé láti fi dójú ti òṣì.
If somebody has just 10,
Bí ẹnìkan bá gba 10,
and he could raise it till December,
tírú ẹni bẹ́ẹ̀ tó sì rí i tọ́ dàgbà títí di bí oṣù kejìlá.
By the grace of God, I'm a poultry farmer.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo jẹ́ ẹni tó ń jẹ́ àgbẹ̀ ọlọ́sìn adìẹ.
I know how much one cost.
Mo mọ iye tí wọ́n ń ta ẹyọ kan.
Very costly.
Ó wọ́n lọ́pọ̀lọpọ̀.
In my farm now, 3 weeks ago, I bought 1,650 of this So it's costly.
Sínú oko tèmi. Ó wọ́n.
And I want to beg of us, As we are registering,
Mo fẹ́ bẹ̀ wá. Bí a ṣe ń forúkọ sílẹ̀.
What we have here, the consignment here, it cannot go round everybody.
Ìwọ̀nba péréte la ní tí ò lè ká gbogbo wa.
Some people say they want 10, 100, 50,
Àwọn míì wọ́n láwọn fẹ́ bí 100, 30.
500 sef.
Ẹnìkan ló fẹ́ 500.
But this is what we are going to do, please.
Ohun tá a ṣe ni eléyìí.
Everybody will get 10, 10, 10, 10, 10.
Gbogbo wa mẹ́wàá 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 láàárín.
After that, those who Listen, please. Those who want to get extra,
Ẹ jẹ́ ká farabalẹ̀. Àwọn tó fẹ́ gbà sí i,
they will wait if it remains.
wọ́n dúró tó bá ṣẹ́kù.
If it does not remain, we will give you another date which those things will be brought.
Tí ò bá ṣẹ́kù, A ó fún yín ní ọjọ́ tí wọ́n tún gbé sí wá.
Please,
Ẹ jọ̀ọ́,
let us try as much as possible to cooperate with these people. Nobody pay them. They are doing it just for the masses.
Ẹ jẹ́ ká rí i pé a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Kò sẹ́ni tó sanwó fún wọn, ṣùgbọ́n wọ́n kàn sáà ń ṣe é láti tún fi fún àwọn èèyàn lọ́wọ́ ni.
And we expect if we bring them down here, it will help all of us.
Pé ní gbígbé tó sì gbé wá síbí yóò lè ran gbogbo wa lọ́wọ́.
So please, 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 I beg you in the name of God.
Ẹ jọ̀ọ́, A bẹ̀ yín ní orúkọ Ọlọ́run.
They are a day old, though. They are not strong, though. So don't struggle with anybody.
Adìẹ òòjọ́.
If you sniff life out of them, it's not good.
Adìẹ òòjọ́ ni wọ́n, wọn ò lágbára tó bẹ́ẹ̀. Tẹ́ bá lọ tiraka àbẹ́ sáré sí
Akintola, call him up.
wọ́n lè lọ kú mọ́ wa lọ́wọ́.
So please, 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 for God's sake,
Ẹ jọ̀ọ́,
please, for God's sake, we want to make sure nobody will go back without anything, and somebody will go back with plenty. With everybody, it will be shared.
A fẹ́ rí pé kò sí ẹni tó padà lọ́wọ́ òfo táwọn kan sì wá kó lọ lé púpọ̀.
Everybody will get the share of it.
Gbogbo wa pátá la ó gbà níwọ̀nba níwọ̀nba.
Akintola. Look at the number, share it with everybody. And by the time you want to God bless you. So but what we have now, everybody will share it. So that nobody will go back empty handed. Okay. So please, microphone down. It will be interpreting for you in Yoruba.
All right. Thank you, sir.
Pẹ̀lẹ́, o ṣé, o ṣé.
All right. Let us appreciate our daddy as he steps out. Okay. For now, we need to confirm our stock.
A ní láti wo kí la ní lọ́wọ́ báyìí.
How much of the birds that arrived here
Adìẹ mélòó la ní níbí lọ́wọ́lọ́wọ́ báyìí tó débí?
tó débí báyìí? And also, we need to cross-check that with the total number that everybody wants. As everybody will take first, everybody will take maximum of 10 birds each.
Fún gbogbo wa pátá, mẹ́wàá mẹ́wàá la ó kọ́kọ́ fún wa.
Why is because we don't want a situation whereby somebody will take 500 and somebody will not have any.
Ìdí ni wípé a fẹ́ káwọn kan gba púpọ̀ nígbà tẹ́lòmí ò sì ní rí gbà rárá.
Okay? I want to assure you that we have batches. Are we together? If you don't see today, you will see in subsequent batches. Therefore, àwọn tó yẹ pé they want less than 10, we will create space for them at the front.
Àwọn tí wọn ò ní gbà tó 10, àwọn yẹn kán máa àwọn ni ó wá síwájú.
Ká fún wọn ká yanjú tí wọn kó kúrò bẹ́ẹ̀.
We first of all settle them.
Ṣé ẹ mọ̀ pé àwọn yẹn,
You know, for those people,
kódà kẹ́dìyẹ tó iye tán fẹ́ gbà náà nù.
even if we have enough, they just want to collect less than 10.
Then àwa tá a ṣẹ́kù,
Then the remaining people,
each person will take 10 10, but don't go yet.
ẹnì kọ̀ọ̀kan yóò gba mẹ́wàá mẹ́wàá, ṣùgbọ́n ẹ má tíì lọ. Torí tó bá ṣẹ́kù.
When the 10 10 circulates,
Nígbà tí mẹ́wàá mẹ́wàá yẹn bá ti kárí wa,
we can come forth for more.
Àwa lè tún pè wá láti wá gbà sí i.
Ṣàlàyé yẹn ó nítumọ̀.
Do you understand that explanation?
Please make this work very easy for us.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí iṣẹ́ yìí kó rọ̀ wá lọ́rùn.
And I want to say here,
Mo sì tún fẹ́ sọ níbí.
The glucose D that you are going to put in their water is also for sale.
Glucose D tá a fi sínú omi wọn náà, a ó tà ni.
So, meaning if you are getting five, it's one.
Pé tó o bá gba adìẹ márùn-ún, a jẹ́ pé ẹyọ kan ló rà.
If you are getting 10, it's two.
Tó o bá gba 10, a jẹ́ pé méjì ní glucose D tí wàá rà.
Please note, mi ò ní change o.
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, there is no change, just come
Attention, please.
the amount.
Even if you see change in my hand like this, I no get change o.
Tó o bá Kó change lọ́wọ́, má rò pé máa yí owó padà fún ẹ o.
Kó má di wípé a wà á já o.
So that we no be fighting each other.
There is no change.
Kò sí change rárá látọ̀dọ̀ wa.
If you are buying, I mean, if you are paying 200, bring 200.
Tó bá yẹ pé tó o fẹ́ rà 200 náírà ni, wá 200 náírà yẹn kó o mú wá.
And then there is POS available for, I think we have some POS around.
Àwọn oní POS wà níta tí wọ́n lè fún wa lówó.
Collect your money, pay for the vaccination, buy feed, buy and go home.
Gba owó rẹ, Abẹ́rẹ́ fún adìẹ rẹ, gba oògùn, kó o sì dúró jẹ́.
So let me quickly round up on the caretaking
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní kánmọ́kánmọ́ lórí bá ṣe bójútó wọn àti bá ṣe ṣèkáwọ́ wọn.
and management. Are we together?
Ẹ má jẹ́ ká pariwo.
Majority of us are bàbá mọ left ọwọ́ left wọn yàtọ̀ sí right wọn kẹ́ tó sponsor us o.
Until they grow to a certain stage before you can do that.
And secondly, for those of us that want in small quantity,
Ìkejì, àwa tá a fẹ́ ìwọ̀nba péréte,
and we have come with different cartons like this.
Tá a sì mú pálí bí irú eléyìí wá.
This carton is to collect them only.
Pé pálí yìí kó o kàn fi gbà á ni.
When you get to take them out of the carton.
Bí ẹ bá ti délé, ẹ kó wọn kúrò nínú pálí náà.
Why is because
Ìdí ni pé
when there is excessive enclosure,
pé tí a bá ti fi wọ́n síbi tó há mọ́ púpọ̀,
that condition will breed diseases.
Irú ipò bẹ́ẹ̀ yóò mú kí onírúurú àrùn kó dìde sí wọn.
Remember that their fecal will be dropping right inside.
Ẹ mọ́ gbàgbé pé wọ́n máa ṣe ìgbọ̀nsẹ̀ wọn sínú pálí náà.
When this is sort of congested,
Tó bá ti wá di pé gbogbo ẹ̀ ti ń lọ́lù mọ́ra wọn,
it will give them sickness.
Èyí yóò mú kí wọ́n máa ṣàìsàn.
So therefore, when you get home, that was why I cited the example of washing machine carton or freezer carton.
Nítorí náà, tí ẹ bá ti délé, Ìdí nìyẹn tí mo fi sọ̀rọ̀ nípa àwọn páálí tó tóbi bíi ti ẹ̀rọ amómitutù àbí ti ẹ̀rọ tàbí fọṣọ.
Because that is more spacious.
Torí báwọn ìyẹn tún ní àyè dáadáa.
And it can protect them against cold.
Ìyẹn ti lè dáàbò bò wọ́n lọ́wọ́ òtútù.
Secondly,
Ìkejì,
for those that are already practicing livestock farming,
fún àwọn tó ṣe pé wọ́n tẹ̀ sí wà nídìí òwò nǹkan ọ̀sìn,
we know that wọ́n máa ń tanná fún wọn.
You know they go and put on light to keep them warm.
And our national grid keep collapsing.
Àwọn iléeṣẹ́ ẹ̀rọ amúnáwá wa gbogbo ìgbà ló ń wó.
So if human beings don't have light, how will animals have light?
Béèyàn ò bá rí iná lò, báwo làwọn adìẹ ó ti wá rí iná lò?
So therefore, this is what we do.
Torí náà, ohun tẹ́ ẹ lè ṣe nìyí.
We know some people use charcoal pot.
A mọ̀ pé àwọn kan wọ́n máa ń dáná èédú.
But if you check
Ṣe náà tún nìyí.
Please take close attention on this.
Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ tẹ́tí sí eléyìí.
How many of us know soda drink?
Àwa La mọ
Sosa drink?
Ohun ẹlẹ́rìndòdò Sósà?
Thank you. Go and get the big bottle of Sosa.
Ẹ jẹ́ ká lọ wá eléyìí tó tóbi, ìgò rẹ̀ tó tóbi.
Why did I say Sosa?
Kí ló dé tí mo fi dárúkọ Sósà?
If you compare the thickness of that bottle
Tẹ bá wo bí ike yẹn bó ṣe nípọn sí àti àwọn ike ohun mímu mìíràn,
with other drinks, you will discover that it is thicker.
Ẹ ó rí i pé òun nípọn ju àwọn yòókù lọ.
So now, depending on the quantity of birds that you have,
Iye adìẹ tẹ bá wá ní tẹ gbà,
it will determine the number of Sosa bottles that you will get.
Òun ni yóò sọ iye ike Sósà tẹ́ wá.
Please, if you know you can manage electricity for them, that yellow bulb,
Tẹ bá mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ rí iná ìjọba, iná mọ̀nàmọ́ná fún wọn,
or you can manage charcoal for them,
àbí pé èédú, iná èédú lẹ̀yin fẹ́ lò,
you know you can handle it.
Tẹ mọ̀ pé ẹ lè ṣe bó ṣe yẹ, Ẹ tẹ̀síwájú bẹ́ẹ̀.
Please go ahead. But for those of us that might not want to risk anything,
Ṣùgbọ́n fún àwa tó ṣe pé a ò tiẹ̀ fẹ́ dẹ́jà irú nǹkan bẹ́ẹ̀,
please boil water.
Ẹ gbé omi kaná.
Let your water get to a boiling point.
Ẹ jẹ́ kómi yẹn kó hó.
Fill it into this bottle.
Kẹ́ wá dà sínú àwọn ike yìí.
Cover it tightly.
Kẹ́ ẹ dé dáadáa.
Tí ò bá tight, ẹ bọ̀ wọ́n o.
Kómi yẹn kó má ṣe dànù rárá.
Cover it tightly.
Ẹ dé dáadáa.
Especially in the evening overnight.
Pàápàá tó bá ti di alẹ́ mọ́jú.
Just roll it into their space.
Ẹ wá yí sí àárín wọn.
You see that they will be sheltering around it.
Ẹ rí i pé àwọn adìẹ yẹn wọ́n máa súnmọ́ ẹ̀gbẹ́ ike yẹn.
Then be very, very observant.
Ẹ wá máa wò ó, ẹ kíyèsí dáadáa.
If at a point they are distancing from themselves from that bottle,
Tó bá dé ìpele kan tó di pé wọ́n ń sún kúrò lára ike náà,
two things are involved.
Ohun méjì ló wà níbẹ̀ tó ń ṣẹlẹ̀.
It's either that they are satisfied
Bóyá ooru tí wọ́n gbà ó ti tẹ́ wọn lọ́rùn, Àbí pé ooru yẹn ti pọ̀ jù.
or it is excessive. But you know that the solution to that is just abstinence, right?
Ṣé a mọ̀ pé ṣe ni ẹ̀ kàn mú kúrò, ọ̀nà àbáyọ sí yẹn ni.
Unlike your bulb or your charcoal.
Èyí ló yàtọ̀ sí àbí
So every living thing have brain that works.
Gbogbo nǹkan tó lẹ́mìí ló ní ọpọlọ tó ṣiṣẹ́.
Tó bá ti pọ̀ jù, wọ́n á ṣe kí ni? Wọ́n á yàgò.
What is getting too much, they withdraw.
So with that, you can manage the temperature of their space.
Pẹ̀lú èyí, A lè ṣàkóso bí agbègbè tí wọ́n wà bó ṣe gbóná sí àgbègbè.
And then you need to practice hygiene
A gbọ́dọ̀ lè ṣe ìmọ́tótó
because wọ́n máa yàgbẹ́ dáadáa.
They will defecate very well.
So please clean them very well.
Torí náà ẹ gbọ́dọ̀ tọ́jú wọn dáadáa.
Guide against situation whereby they fall into water.
Ẹ rí i wípé ẹ ṣàkóso wọn tó bẹ́ẹ̀ tí wọn ò fi ní máa ṣubú sínú omi.
The chances of survival when they fell into water is very low.
Ó nira láti yè tó bá ti di pé wọ́n ṣubú sínú omi.
I hope we are together.
Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi.
So we have been able to talk about the care.
A ti sọ̀rọ̀ nípa bí a ṣe lè bójútó wọn.
And we have talked a little about the feed.
A ti sọ̀rọ̀ díẹ̀ nípa oúnjẹ wọn.
Please don't forget that this information will still be online.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé pé àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ó sì wà lórí ẹ̀rọ ayélujára.
Now, briefly, let me talk about, ẹ fún mi ìṣẹ́jú kan.
Please give me a few minutes.
Tó ń jẹ táwọn gbọ́ yẹn wàhálà.
Nígbà tó mẹ́wàá báwọn ni wọ́n. Ẹ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀ nípa ẹ̀.
Ṣé bí bàbá ló fẹ́ sin adìẹ? Bàbá ló ní wá.
Bullet yẹn bóyá àwọn ní iléyà bàbá ilé. Ẹ̀rí gbogbo
Kódà àwọn tó jókòó ẹnìkan náà ló béèrè pé àlàyé yẹn wọ́n lè ṣe mi rò bẹ́ẹ̀ wọ́n rẹ́jà gbé wá ẹ̀ lè rẹ́jà gbà.
Ntí mo gbọ́ nù. Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ti sọ, wọ́n ti mẹ́nu bà lẹ́ẹ̀kan. Ṣé rí wọn lè sọ, wọn lè sọ ní bẹ́ẹ̀ sì ni pé ẹ bá rí wọ́n ní pé bọ́n ṣe wà yìí báyìí wọ́n ṣe máa ta oúnjẹ díẹ̀. Wọ́n ní tẹ́ bá gba 10, ẹ̀ ra tó pọ̀ sí oúnjẹ ní ẹ̀ bá rí pé.
I did not attend anyone, but according to
Ṣàlàyé báàgì rẹ̀ fún ọ, ẹni tó bá ti mọ kó tó gbé fẹ́ rí lò. Tó wàá pé òjò wípé yóò gba báàgì wọn láti.
I thought that people will not even come.
Kódà ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́.
Máa fi orúkọ wọn bẹ̀yẹn. Adébọ́lá náà máa fi orúkọ wọn wọn ní. Àwọn tó tó ní máa fún wọn. Wọ́n á lè gbogbo ẹgbẹ́ gbà. Tó bá fẹ́ rà, tó bá fẹ́ rà. To guide their stress. Stress ló wà. Akíntọ́lá.
This is the way that you better do it earlier because some people still be coming out writing names. They will be calling them, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, and they will be writing names. So what you do, once they call name there, àwọn tó wà ní báyìí, wọ́n ti wà bí, wọ́n ti korúkọ rẹ̀, Mr. Ọlámíwọ́n Anímọ̀sá wọn ló jáde síbi. No, ìdáhùn kan gba méjì ní. Ẹ̀rí tó lè ràn tó lè ṣe. If you do that, let them come when you mention name. Délé Ọlámíwọ́n tó bá débi, mẹ́fọ́ ìpè òun kọ́ ló fẹ́ gbà orúkọ rẹ̀ márùn-ún ní lẹ́yà. Please, once tí a bá ṣe máa gbọ́ Akíntọ́lá.
Give me the mic.
In the next 30 minutes, this place will be jam-packed because they will be calling them. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀, máa bọ̀. Ah, I brought 500 rice mo fẹ́ kí máa wọ̀ pọ̀ kí n tó fi Jack Robinson.
No, bẹ̀rẹ̀.
Ẹ̀ka ayé tó wà bẹ́ẹ̀. No problem. Tó bí mi ni ìwà ní kí ni ẹ fún wá ẹ mú wá. Èló ló wà ń bẹ̀ yẹn?
Èló ni ẹ?
Èló ló wà ń bẹ̀ yẹn? 11. Èló ló kù?
Ó kù 10,000.
Sorry, sir. Please, if you want to collect fish.
There's no fish for now.
No, now, not now. When will that be?
Á tẹ ọkọ yanjú eléyìí náà. Ẹ ṣáà gbà wọn tó ń fún
Gba onímẹ̀wàá mẹ́wàá náà.
Márùn-ún ló tiẹ̀ dábàá yìí pẹ̀lú bẹ́ẹ̀rù ti pọ̀ tó.
Márùn-ún.
Yes, ma.
Ní kẹ́ ẹ máa rántí ọmọ ìjọ yín.
Ọlọ́run ṣàánú ẹ sọ mi.
Àwọn márùn-ún ló tẹ̀lé mi wá, àwọn márùn-ún péré ni.
Five five lákọ̀ọ́kọ́ ṣe. Ẹ wà dúró tó bá wá kù ẹ in position well mi mú bẹ́ẹ̀ ti kọ́rúkọ. This is going to be a restricted zone. Ṣé you understand? 10, abi?
Ẹ má jà.
One, two, three, four, five, six, seven, eight, nine, 10. Ẹ ṣé o.
That's why my Five, five.
Now, five, five. Now, this is it.
Mrs. Oyedeji wants to talk to you for civil defense.
Okay. Hello, sir. Hello, ma. It is really massive. Yeah. Thank you. How many?
Praise God. Please let them be silent, please. We want to start calling the names now. And once we are going to call 1 to 10 first. If you hear your name, you come out. So you go and meet. Please, please. If you hear your name,
Please.
Ṣé bíbá yìí?
Bàbá yẹn dà.
Ṣé àwọn tẹ bá pè? Ṣé àwọn tẹ bá pè ilé máa fi fún wọn?
Are you buying food?
I'll buy food. Ṣé àti glucose wá?
Bring the money first. Are you buying food? Food how much? Outside or here?
Ẹ wo, there is a suggestion. Wọ́n ní pé bóyá bọ́n ṣe jókòó yẹn, since tó yẹ pé everybody is getting five five, maybe they should be given.
No, ẹ jẹ́ ká máa bèèrè.
Five na ten ten náà má tún fún wọn wá ìwọ̀n kan ní five. Mo rò pé wọ́n sọ pé five five.
20.
20 kẹ̀. Má dá sí.
Madam, ẹ jẹ́ kó jẹ́ síwájú.
Àwọn míì kọ orúkọ ní ọ̀nà méjì.
Ọ̀nà mẹ́ta.
Àwọn míì kọ orúkọ lọ́nà mẹ́ta. So why not sit down and be giving them, I mean, as they sit?
Group of 10.
The best.
So those 10 that were called, where are they?
Wọ́n bá wá fìdí ní méjì méjì, kò ní kúrò ní 300. Wọ́n máa dé 50, wọ́n máa dé 50. One per
Balo. Balo. Balógun.
Be on your straight line according to the number.
According to the number. According to the number. So please, ensure that the money so please,
Ẹ mú glucose méjì wá. Ah, ó dàbẹ́ sí báyìí.
All right. Are we good to go?
Mélòó la fẹ́? Márùn-ún. Márùn-ún. Márùn-ún dà. Kẹ́hìn. Márùn-ún. Ókè, ó ti yé mi, ó ti yé mi. Kò sí wàhálà fún ọkẹ́ wa. Wọ́n ní bá a mí ṣe ọ̀dà àwọn tó ẹ bá a mí ṣe. Ẹ bá ti ṣe pẹ̀lú glucose àti oúnjẹ, màá tẹ̀lé àti ìdíwọ́ ẹ̀ wá lọ́dọ̀ rẹ̀. Ẹ mọ̀ gbọ́, ṣé mo sọ wọ́n ti bá bí ẹ̀ wọ́n ti bá bàbá sọ̀rọ̀. Ṣé márùn-ún lẹ máa fún wa?
Owó márùn-ún ìjà. Please, inform people to
Èèyàn márùn-ún ẹbí tó bá gbé 10, tó bá gbé 5 ní ká ṣe 10. 10. No, ẹnìkan ló máa ń ju ẹ̀ wọ́n á ju gbogbo àwọn kan nígbà wọ́n á ṣe báyìí. Kódà ìrọ̀lẹ́ ajé wọn nígbà 1 5 nígbà. Ẹ̀dùn tó bá ṣe pé èèyàn 10 ló kó ta dáwó jọ, kí ẹ̀kan wá tó bá kú fún one carton ti lọ báyìí. Wọ́n ṣe transfer rẹ̀.
How many? Five.
Lọ́rọ̀ tì mí.
Forget the paper, your money, sir. 1 5. If you are not on the queue, please move to the front like this. Ẹ jọ̀ọ́, please move to the front.
Ibo ni Reverend ṣe rí? Ibo la ti rí kọ́kàn yìí?
Ah, ó jẹ́ lè fẹ́ múnú mọ́tò wọn nù.
My kọ́kàn.
Gbẹ̀ngà.
This is my own. Please, please.
Stay back. If you want peace, please get your.
Èèyàn kan ló fi síbẹ̀ o.
Check both.
Ọjọ́ òní máa gbé ẹja wá báyìí, wọ́n bá gbé kí ní ẹja wá. Five. Wọn ò gbowó pépà mọ́.
Yes ma, mo sọ fún àwọn nìyẹn, mo sọ fún níbí.
Ẹ wo, ẹ wo, òun rèé. Márùn-ún márùn-ún ní márùn-ún. Ẹ̀mí òye ń kọ́.
Prepare your money before you come, please. 1 5. Your money and your paper. Prepare your money and your paper, please. Mommy, just give me 1 5.
Àwé. Àwé apá. Ezekiel. Reverend Ezekiel. Láì lo carton.
Mo yìí fẹ́ lò.
Ẹ bá mi wá kan mẹ́mu fẹ́ lò. Ṣé gbà fún ẹ second person ni? Màmá ṣe wò.
Irú ẹ̀mí òye wo ni ilé báyìí?
Oya, next. Next.
Next.
Wọ́n ṣe sọ́kàn sọ pé èyí ni mo lè rí yín lẹ́yìn. 10, 10, 10.
10. So 1 5.
Ẹ lè ra
Ó dáa. Ó dáa. Sir.
Èmi mo máa fún yín, máa wọlé òun gbà lọ́wọ́
ọ̀gá, má bínú.
Ó dẹ̀ tún fẹ́ máa ṣe kí owó yín dàbí ẹ̀sán.
1 5.
Ṣébì ni.
Kó sí, kó sí.
Gbèsílẹ̀ àwẹ̀.
Kó sí, kó sí. Fún mi. Ṣé wàá gbà?
Ẹ́.
Kó fẹ́ sí. Kó fẹ́ mọ́. Èwo ni ìpàrọ̀? Èwo?
Ẹ́. Mi ò lẹ́yìn. Ẹ má gbé lé mi lọ́wọ́.
Ọ̀dọ̀ yín náà mo ti gbé o.
Wá ọba kí n jẹ.
Ó dáa.
Dà.
Kò sí nǹkan tó ṣe mọ́ mi.
Èwo? Èwo?
Kò sí nǹkan tó ṣe é. Kò sí nǹkan tó ṣe é.
Màmá yẹn ti gbé wá ní kò sí tó ṣe mà.
Kò sí nǹkan tó ṣe mà.
Ẹ má wọrí àmì. Àlọ́ omi dà sí i, kò sí tó ṣe. Ọ̀dọ́ bá wọ́n bá wọn ṣèjì ẹ̀.
Owó fún wọn pépà. Àwọn náà máa sanwó. Àwọn náà máa sanwó. Ẹ àwọn náà máa sanwó.
Ẹ ti bàbá mi.
Ẹgbẹ́ ìta lóṣù.
Inú èèyàn kan ló lélẹ̀ o.
Bá wà ní ìwà ìgbàdàn wọn máa ń rìn. Ìwọ wo ń jáde ọ̀rọ̀ lọ́dọ̀ gbàdàn. Wọ́n náà bẹ́ẹ̀ gbàdàn.
Ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o. Ẹ fi mí lẹ̀ o. Ẹ wá lẹ́bẹ̀ẹ́.
Ṣé máa gba transfer?
Sorry.
Ẹ má worry, tó bá ti ṣe chamber kan, we attend to you. No problem. When you are done with papers, we attend to you.
Wọ́n ti pè wọ́n, wọ́n ti pè wọ́n.
Ẹ jẹ́ kó line up. You have to wait. Ẹ má ìpínlẹ̀ owó yẹn, jẹ́ kó owó yẹn pẹ́. Mélòó nìyẹn?
Mo tún rí tẹ́sí Buhari kan, mo rí pẹ̀lú pálí tó tóbi kan báyìí, mi ò mọ bẹ́ẹ̀ mọ̀.
Next.
Ta ló lélẹ̀? A mix ẹ̀ papọ̀ náà ni, a mix ẹ̀ papọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ náà wà, a máa mú lára ilé, a máa mú lára ilé fún ìbáyé ṣe rí yẹn.
Lọ́mọ wa.
Ṣé ilẹ̀ ń gbowó?
Èmi kọ́.
Ta ló gbowó? Èmi dájú ẹ̀ pẹ̀lú àwọn ilé ìṣọ́. Èmi dájú ẹ̀ pẹ̀lú àwọn ilé ìṣọ́. Lọ́dọ̀ ya.
Wá fún wọn lówó.
Owó mọ́mì. Owó àgbọ̀wọ́ mọ́mì. Nọ́mbà kí náà wà báyìí?
Ẹ̀yà owó tí wọ́n ti fún ọ lówó.
Wọ́n ní pé máa tún lọ nọ́mbà.
A fẹ́ bèrè ni, ṣé nọ́ọ̀là ni wọ́n ní àbí?
No.
Ẹ kọ́kẹ́ ni kò ṣe bọ́là. 300. Márùn-ún ló kéré jù tẹ̀lé gbà.
Ok, márùn ló kéré jù. Èèyàn lè gba up to 50.
Bọ̀ 10 ló máa kọ́kọ́ fún yín. Tó bá ti wá parí, tó bá kù.
Bàbá ti sanwó. Bàbá fún yín 30, àwọn tó wà lẹ́yìn tó lọ ṣe fẹ́ kẹ́.
They didn't follow number again o. They didn't follow number again o. They didn't follow number again.
Kò nídìí ẹ jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀.
Ẹ àwọn tó wọ̀ ìjọkọ́ nílé òde làwọn yẹn wá àkànwá.
Go back. Even they are here, you have not answered. All of them, they are on the
Please, stop giving them, stop giving them.
They are not the number, they know they are here. They know. If your number was not called, go back. What this is what we do, sir. Mommy,
We will take one to the hall.
No, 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 no. If you call the number, come and give you the list here.
Just 40. So many people are connected.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Everybody, please go back to the house. Hello. Please let us go and sit down.
No.
We are not going to continue if we don't go back to sit down.
Ẹ̀yẹ tí ń pe nọ́mbà ẹ̀jẹ̀ kó àbí báyìí.
Report should be on the
Wọ́n ní gbọ́ láti inú hall.
Ẹlòmíì lè máa project ẹ̀ tó bá ti gbọ́n bẹ́ẹ̀ kẹ́lòmíì dúró síbẹ̀ kó máa sọ
Bá wà ní ibi báyìí tí a ń pe nọ́mbà rẹ̀ ní báyìí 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 wọ́n máa rí.
40 la dé bí báyìí. Gbogbo àti àwọn 40 nìkan wà níbí. 40 la dé. If you leave here, you go there. Then if you come any time, the time that you come, come and give them the list here. If your number has not been called, please go back and let everybody go back to the hall.
Everybody go back to the hall.
Go there now. Call them. When you call them, that is
AK.
Hello, ma. Let's get back to the hall.
Ẹ jọ̀ọ́.
Let us go back to the hall. Please. Ẹ jẹ́ ká wọnú hall.
Wọ́n la máa ra glucose.
Ibẹ̀ yẹn ni.
Ó dàbí pé that original list probably will snap. Let the person, let someone be there, let the other. Actually, this place is open. The idea I'm bringing now is we move, we close up to Babatunde Hall. You can only come to this. Èèyàn sì lè control crowd tó wọ̀ than.
Wọ́n ti kàn wọ́n àwọn ọlọ́kàn báyìí. Àwọn tí ń bọ̀.
See here. That is it. Oya, You want five?
the next person.
Ee, màmá ló jókòó ló ní bó ń gbà òní.
Àwọn auditor. Comrade Àgbébí.
Are you among the people that are No. Are you part of it?
All right, next. Next. No, àwọn àti dá inú wọn máa dá inú. Àwọn àti dá inú wọn máa dá inú. You collect where you pay. If you are yet to pay, please come step forward.
Are you collecting for your husband now?
Ta ló lélẹ̀?
Èmi ni mo ní. There's no, everybody five five.
Next. Next.
Mọ́mì, ẹ fún wọn ní ti your money, ẹ fún wọn ní ti
Five.
Àwọn tó bá ti gba díẹ̀, ẹ jọ̀ọ́ ẹ kúrò. Ẹ bá ti gba díẹ̀, ẹ kúrò, ẹ kúrò.
Ẹ dákun, ẹni tó bá ti gbà, ẹ tó bá fẹ́ rògùn kó máa lọ sí, ẹni tó bá ti gbà kó máa lọ.
Next.
Óyá, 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 ẹ gbà báyìí.
All the way from Erinle now.
Which number?
Reverend, ẹ dákun, ṣé mo lè rí pálí yẹn lẹ́wà ní kó yẹn tán?
Márùn-ún
Mo fẹ́ fi gba tèmi ni o.
Mo ṣe lé ní mẹ́wàá mẹ́wàá. Márùn-ún márùn-ún.
Márùn-ún márùn-ún.
61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69.
Next.
Ẹ ṣe wá fún mo ti submit ìwé náà, wọ́n ti pé 62. Ẹ gbà.
Next.
Ọ̀rẹ́ mi tó submit orúkọ ẹ̀. Mẹ́wàá náà ṣé mo ti fún yín lọ́wọ́ náà? Kódà àwọn mẹ́ta ni ṣe fún.
Next, next.
Ẹ́ 111.
Celebration.
Ṣé nǹkan tí a jọ sọ lẹ́ẹ̀kan?
Celebration. Celebration.
Reverend.
Ẹ ṣe.
Ẹ̀mí òye. Ẹ̀mí òye. Nǹkan tí a jọ sọ lẹ́ẹ̀kan. Ẹ́
Ẹ máa mọ́wọ́ yín dání kẹ́ tó débí.
Tó bá ti yọ.
Ẹni tó bá yẹn o.
Okay.
Oya, ta ló lélẹ̀?
Tell us that I called you this morning.
We didn't get
We are registered. I didn't say that.
Do you advise us to go?
Ẹ ṣé.
Ta ló lélẹ̀?
I've already given advice.
Ẹ bàbá dá nǹkan 72 tí ò dá yẹn kọ́.
Collecting papers. Ẹ fún ẹni ní pépà tẹ́ bá ti wà lórí queue, ẹ fún ẹni pépà.
74, 75.
Ó yẹ ìgbé wá, ẹgbẹ́ wá, ẹgbẹ́ wá. Ó yẹ gbà.
You can do offline. Well done.